Ìjọba Mali, Niger àti Burkina Faso ti bínú kúrò nínú ẹgbẹ́ àwọn orílẹ̀-èdè West Africa o. Ní báyìí, àwọn ìjọba ológun orílẹ̀-èdè Mali, Niger àti Burkina Faso ti kéde pé àwọn kò ní bá wọn ṣe ẹgbẹ́ àwọn orílẹ̀-èdè ìwọ̀ oòrùn Áfíríkà tí wọ́n ń pè ní Economic Community of West African States, ECOWAS, mọ́, nítorí báwọn aláṣẹ àjọ ọ̀hún ṣe fòfin de orílẹ̀-èdè àwọn látìgbà tí ọ̀rọ̀ ìdìtẹ̀gbàjọba ti wáyé láwọn orílẹ̀-èdè náà. Ọ̀gágun Amadou Abdramane, tí í ṣe agbẹnusọ ìjọba ológun orílẹ̀-èdè Niger, ló gba ẹnu àwọn olórí orílẹ̀-èdè yòókù sọ̀rọ̀ lórí tẹlifíṣàn ìjọba Niger lọ́jọ́ Àìkú Sunday, ọjọ́ 28 oṣù kínní ọdún 2024 yìí. Ọ̀gágun Amadu ní lẹ́yìn tá a fojú ṣùnùkùn wo ọ̀rọ̀ àjọ ECOWAS yìí dáadáa, ó jẹ́ ohun ẹ̀dùn ọkàn àti ohun ìbànújẹ́ ńlá pé lẹ́yìn ọdún 49 táwọn baba ńlá wa ti dá àjọ ọ̀hún sílẹ̀, àwọn tó ń ṣàkóso rẹ̀ lọ́wọ́ yìí ti kùnà láti tẹ̀lé ìlànà àti òfin táwọn tó dá a sílẹ̀ fi lélẹ̀ pátápátá. Ìdí rèé tá a ṣe kúrò nínú àjọ ọ̀hún báyìí, nítorí kì í ṣe àjọ tó lè mú ìlọsíwájú gidi kan bá orílẹ̀-èdè wa rárá. Wọn kò dìde ìrànlọ́wọ́ kankan sí wa lásìkò tá à ń kojú òkè ìṣòro lọ́wọ́ àwọn afẹ̀míṣòfò, bẹ́ẹ̀ ni kò sí ìrànlọ́wọ́ kankan tí wọ́n ṣe fún wa lásìkò làásìgbò wa. Látìgbà tí ìdìtẹ̀gbàjọba ti wáyé láwọn orílẹ̀-èdè ọ̀hún ni nǹkan kò ti fararọ mọ́ láàrin àwọn ológun tó dìtẹ̀gbàjọba lọ́wọ́ àwọn alágbádá lórílẹ̀-èdè wọ̀nyí àtàwọn aláṣẹ àjọ ECOWAS. Inú oṣù kejì ọdún 2023 ní ìdìtẹ̀gbàjọba wáyé lórílẹ̀-èdè Niger. Ọdún 2022 ní ìdìtẹ̀gbàjọba wáyé lórílẹ̀-èdè Burkina Faso, nígbà tí ìdìtẹ̀gbàjọba wáyé lórílẹ̀-èdè Mali lọ́dún 2022 yìí kan náà. Látìgbà táwọn ológun orílẹ̀-èdè ọ̀hún ti dìtẹ̀gbàjọba lọ́wọ́ ìjọba alágbádá orílẹ̀-èdè wọn ní àjọ ECOWAS ti fòfin dè wọ́n. Kódà wọ́n fẹ́ lọ kó ogun jà wọ́n kí wọ́n sì lé àwọn ìjọba ológun náà kúrò lórí oyè lásìkò náà. Ṣùgbọ́n nígbà tó máa fi di oṣù kẹsàn-án ọdún tó kọjá yìí ní àwọn ìjọba ológun orílẹ̀-èdè mẹ́ta ọ̀hún bá tọwọ́ bọ̀wé àdéhùn láàrin ara wọn láti gbèjà ara wọn, ìyẹn bí àjọ ECOWAS bá gbìyànjú láti wá kógun jà wọ́n. Ṣá o, àwọn aláṣẹ àjọ ECOWAS ti ní kò sóòótọ́ kankan nínú ọ̀rọ̀ ọ̀hún pé àwọn aláṣẹ orílẹ̀-èdè mẹ́ta ọ̀hún ti kúrò nínú àjọ náà báyìí. Wọ́n ní wọn kò tí ì kọ̀wé fi ránṣẹ́ sáwọn gẹ́gẹ́ bí ìlànà tí òfin sọ nípa fífi ẹgbẹ́ sílẹ̀ àti wíwọ inú ẹgbẹ́. Adéwálé Adéoyè ló ṣàkójọpọ̀ ìròyìn ọ̀hún fún Aláròyé Online Television.